Má bínú, ẹ mọ̀ pé mo ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. In tó ṣẹlẹ̀ ní wípé ńgbà tí mo fi caption yẹn sí, phone number yẹn, mi ò kọ dáadáa, so mo fi pé a lot of people ló ti ń pè bọ̀ tí wọn ò mọ̀. Ṣe mọ̀ pé caption làwọn ẹlòmíì máa ń rí tó fi máa ń pè wọlé, wọn ò get through sí mi. Mo and a particular person tẹ̀ you to send number pé I've been trying that number, àṣé èmi ni mo kọ number yẹn kò correct. Nǹkan tá à ń sọ ni wípé okó tó sanra tó dẹ̀ gùn, báwo ni a ṣe ń do? Ẹ̀ẹ́n ṣe rí, admin mi ti wà ń bí báyìí sìn. Admin mi ní pé ńgbà tó máa fi change kìíní yẹn wípé you have to resend, wípé ńgbà tó máa fi change kìíní yẹn pé mo ti end the show yẹn. So that is the correct number. The correct number is +44 7404851234. For those of you tẹ́ pé ẹ máa ń rí níbi caption, so that is the number to call in. And nǹkan tá à ń sọ nírọ̀lẹ́ yìí ni okó tó tóbi tó dẹ̀ gùn, báwo ni a ṣe ń do? Fún gbogbo ẹ̀yin obìnrin, fún gbogbo èèyàn, obìnrin, ọkùnrin, ẹ̀yin ọkùnrin náà tẹ́tí ní experience yẹn rí, báwo lẹ ṣe ń lo okó yín tó kó yín bá gùn tó dẹ̀ sanra, báwo ni ẹ ṣe ń lò? Nǹkan tí à ń sọ nìyẹn. Nǹkan tí mo ṣe mú ètò yìí wá ni fún àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dóko, àwọn tí wọ́n ní problem, pàápàá àwọn ò gbúdọ̀ dóra yín kẹ́ tó má rì, tí wọ́n ti wá ń face problem pẹ̀lú ìdárabalẹ̀ ni, tí wọ́n ti wá face problem ní inú ìgbéyàwó wọn. Ó ṣe pàtàkì kí a bá wa kẹ́ bá mi lecture wọn. Èmi ò ní sọ̀rọ̀, I'm just gonna sit back and màá listen sí nǹkan táwọn èèyàn máa sọ pé okó tó sanra tó dẹ̀ gùn, tó sanra tó ní kìmí. Eléyìí ò ń ṣe okó tó kọ̀ tínrín tó kọ̀ gùn lásán o, okó tó sanra tó ní kìmí, báwo ni a ṣe ń do? The number to call is +44 7404851234. I'm not gonna do any advert on this particular show because mo ti ṣe advert lórí the other show tí mo end, and èmi ni mo ṣe mistake lórí show yẹn torí number tí mo kọ síta kò correct. Mo ṣe kọ correct one ní nísìn. So you can call on that number, +44 7404851234. This show is not going to be more than ẹ̀rí pé àwọn tèmi ti ń pè wọlé. Hello.
Ẹ ló sì bá mi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ọlọ́run ní Bayọ̀ yín jẹ́. Ṣé rí obìnrin tó bá gbẹ bá lẹ̀ pa, òun ló máa ń dó okó tó bá gùn tó dẹ̀ kì í.
Àmín.
Ó yẹ yín. Àwọn obìnrin tó bá ti sanra jù yẹn, wọn kì í lè má lè jẹ.
Ok, báwo lẹ Ṣé àwọn obìnrin tó wá sanra ti dáràn ni? Ṣé pé àwọn obìnrin tó sanra ò mọ kódó ni?
Ṣé rí obìnrin tó bá ti sanra jù yẹn, gbogbo tán wọn lápsì wọn ó máa ń fún pọ̀, wọn dẹ̀ kí ń lè la tán. Ó yẹ yín. Bọ̀ obìnrin tó bá slender, tó tí ò lára jù, ó yẹ yín, ìdí ẹ̀ máa ń jìn wọnú experience o.
Ok, so So èwo lẹ́yìn wá gbádùn jù nínú obìnrin tó sanra àbí obìnrin tó gbẹ?
Tí yẹn ti dá mi.
Ṣé àwọn obìnrin tó sanra yẹn, ṣé wọ́n bàjẹ́ tó yẹn, wọn kì í mọ okó dó ni?
Ìwé mi báyìí, 7.6 ló kó mi. So obìnrin tó bá slender tí yóò sanra jù, mo máa ń like ẹ̀. Obìnrin tó bá dẹ̀ sanra, ó yẹ yín, tó bá sanra, tó bá jẹ́ pé ó good, ó máa ń wà okay.
Kí lẹ máa kí lẹ mean tẹ bá sọ pé tẹ bá lóbìnrin good?
But ọ̀pọ̀lọpọ̀ wọn kì í sábà good.
Kí lẹ mean tẹ bá sọ pé obìnrin good?
Nǹkan tí mo mean pa obìnrin gùn ní tèmi ni pé bóbìnrin bá ṣe ń response oko, ìmí máa máa sáàdì.
Kí làwọn Now ẹ ti fẹ́ wá mú another topic jáde nínú nǹkan tí mò ń ṣe yìí.
Ó yẹ yín.
Tẹ bá sọ pé obìnrin respond, ẹ ti fẹ́ mú another topic jáde nínú topic tá à ń ṣe yìí.
Mi ò gbọ́ yín.
Tẹ bá lóbìnrin response oko, kí lẹ mean?
Ó dìpẹ́ bó bá ṣe ń flow pẹ̀lú yín.
How?
Obìnrin míì, tẹ bá ní fọ̀n pọ̀, a máa ṣe bá a máa ṣara bákan bákan. Èmi máa respond, tẹ́yìn náà a máa rí i pé tóbìnrin bá dẹ̀ respond, ó máa ń jẹ́ kí okó obìnrin gan, okó ọkùnrin tún le sí ni. Tóbìnrin bá respond dáadáa sóko, ó máa ń jẹ́ kí okó ọkùnrin le sí. Tí obìnrin míì ní tèmi ò, tí obìnrin míì ò bá, tóbìnrin ò bá respond, á kó ìrẹ̀wẹ̀sì bá okó yẹn, okó yẹn gan ò pé kí mò ń dààmú ara mi gan fún.
Kí ni rí respond? Báwo lẹ ṣe fẹ́ kó máa respond? Ṣé kó máa dóyin? Báwo lẹ ṣe fẹ́ kóbìnrin máa respond? Ṣé kó máa dóyin láti ìsàlẹ̀ ni, àbí báwo ni kó ṣe máa respond? Àbí kó máa fọwọ́ pa yín lórí, àbí kó máa fọwọ́ pa yín lẹ́pọ̀n tẹ́ bá ń do lọ́wọ́? Báwo, kí lẹ mean by pé kóbìnrin respond?
Ẹ mọ̀, tẹ bá ń bá obìnrin ní fọ̀n.
Wọ́n ti já. Hello.
Ẹ bá ń tí ẹ kọ́ lẹ́nà.
Ẹ kúrọ̀lẹ́ ìyá mi. Okó tó gùn tó dẹ̀ tóbi, báwo la ṣe lẹ ṣe ń do?
Ah, ẹ wo àǹtí, nǹkan mo wá lẹ́nu ni o. Èmi ò mọ̀ ń pa ìwé, mo ṣèpàdé ọkọ mi ní last week, kò dẹ̀ rọrùn rárá rárá.
Kí ló dé tí ò rọrùn?
Àwọn tó ní experience yẹn, àwọn tó ní experience yẹn làwọn kí wọ́n sọ fún wa.
Èmi ọgbọ́n ní program ń ṣiṣẹ́ fún.
Ṣé last week tẹ pàdé ṣé àkọ́kọ́ dó oko yín ni ọkọ yín tẹ pàdé? Ṣé òun ló disvirgin yín? Ṣé òun làkọ́kọ́ dó oko ni?
Rárá o.
Ẹ báwo?
Rárá o, kò rí bẹ́ẹ̀ o.
Kí ló wá dé fẹ́?
Òun ṣàkọ́kọ́. Ah, ó kẹ́fì. So torí ẹ̀ mo ṣe wá èmi wá lẹ́nu ni. So àwọn tó ń mọ̀ fún jọ wọ́n bọ́ sà.
Ok, ìgbà tẹ wá lẹ̀, ẹ ní sùúrù.
Má.
Kí ló dé tó ṣe jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ wá ń lẹ̀ nígbà tẹ ṣẹ̀ṣẹ̀, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkùnrin tẹ fìpò fẹ́ fẹ́ yín nìyẹn àbí?
A ṣẹ̀ṣẹ̀ meet ni.
Ok, okó tẹ ti dó sẹ́yìn nǹkan ṣe èdò dáadáa ni? Báwo lẹ ṣe dó àwọn yẹn?
Wọ́n ní òfin mi lára ọ̀bọ̀ tó léyìí, mo gbà kọ̀ọ̀kan mi ni. So mo náà dẹ̀ fi blend because I need to make him happy.
Ok, àwọn ìtẹ́ ti dó sẹ́yìn, báwo lẹ ṣe do tẹ̀dẹ̀ scale through? Kí ni ìyàtọ̀ nínú okó tẹ ti dó sẹ́yìn àtokó ìsìn?
Ọ̀rọ̀ agbára kí ni ìdàbí agbára Ọlọ́run fún alágbára jura wa lọ. Irú àwọn tí mo ti gbé sẹ́yìn kò rí bí rí báyìí. Bọ́ eléyìí mọ̀ pé mo pàdé ọ̀gá mi. So mo bẹ̀rẹ̀ láti
Tẹ bá ní kò rí báyìí, kí lẹ mí? Ṣé àwọn okó tẹ ti dó sẹ́yìn kò le dáadáa ni, àbí kò tóbi, àbí kò gùn? Kí ni ìyàtọ̀ nù àwọn okó tẹ ti dó sẹ́yìn àti tẹ̀sẹ̀ pàdé yìí?
Gbogbo ọ̀nà lẹ́nu ìṣojú ogun wọn lọ. In short, gift Ọlọ́run fún ní gift ni. So bẹ̀rẹ̀ láti
Èmi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ, ó dà ń pẹ́ fi nǹkan bu ẹnu mi ì gbọ́ nǹkan tẹ́ ń sọ. Bí a tẹ́ bá free láti sọ̀rọ̀, ẹ má wulẹ̀ pè. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ má pè. Ẹ jọ̀ọ́, ṣẹ́ gbọ́? Kò make sense kẹ́ pè kẹ́ fi nǹkan bu ẹnu ká má gbọ́ nǹkan tẹ́ ń sọ. So tẹ́ bá ti mọ̀ pé ẹ wà comfortable láti sọ̀rọ̀ síta, ẹ má wulẹ̀ pè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣẹ́ gbọ́? Mo bẹ̀ yín ni o. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ẹ má pè o, ẹ jọ̀ọ́. Hello.
Hello ma.
Hello sir, à ń gbọ́ yín.
Hello ma.
À ń gbọ́ yín.
Hello ma.
À ń gbọ́ yín, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Yeah.
Àǹtí, ẹ jọ̀ọ́ mà, ẹ kú ètò ma.
Yeah. Wọ́n máa ja yín dànù. Hello. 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 Okay. Hello, mò ń gbádùn yín. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello, ìyá mi, ẹ kúrọ̀lẹ́ mà.
Ah, Àǹtí Yínká, okó tó tóbi dùn o.
Ṣé tó tóbi tó gùn là ń sọ o?
Ó dùn.
Tó tóbi tó dẹ̀ gùn.
Ó gùn. Ó gùn. Ó sanra. Ó balance. Ó lè ní dún lọ́wọ́lọ́wọ́ o.
Ẹ sọ fún wa báwo, ṣẹ́yìn tóbi àbí ẹtí àbí ẹgbẹ́?
Mo lára o.
Báwo lẹ ṣe wá ń do? Báwo lẹ ṣe ń do? Tẹ́ bá lẹ lára, kí ni size yín? 12, 14, 16, 18?
Ṣé size okó yẹn?
Kí ni size tẹ̀yin gangan tẹ́ bá sọ pé ẹ lára? Ṣé 12 ní àbí 14 àbí 16 àbí 18?
18 ni mí.
Ok, ẹ lára lóòótọ́. So báwo lẹ ṣe wá ń do?
Bí mo ṣe máa ń do, tí mo bá kọ́kọ́ fẹ́ do, mo máa ń jókòó lé ni. Mo máa ń lo kí lorúkọ ẹ̀ tẹ̀ta fún wa ń gbà yẹn? Ó ní mo máa ń lò.
Lubricant.
Jẹ́ yẹn. Yes, lubricant ni mo máa ń lò. Torókò yẹn ó sanra, ó serious. Tí mo bá ti fi pa á, tí mo fokó yẹn ṣeré tán, màá kọ́kọ́ jókòó lé. Ó máa wọlé dòó, ó máa kanlẹ̀ dáadáa. Àwọn tí ò bá mọyì okó tó tóbi ló ń sọ bẹ́ẹ̀. Ọ̀bọ̀dá yẹn sọ lẹ́ẹ̀kan wípé obìnrin tó bá lára kò lè dóko tó tóbi. Irọ́ ni o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò wá kí ń dùn yín nínú tẹ bá jókòó lé?
Okó tó tóbi máa ń dùn.
Ṣé kò kí ń dùn yín tẹ bá jókòó lé? Mélòó lẹ máa ń lè do kílẹ̀ tó mọ́?
At least twice in a week. Máa ń do lẹ́ẹ̀mejì lọ́sẹ̀.
Twice in a Kò wá kí ń dùn yín?
Mo máa ń sùn dáadáa. Kò kí ń dùn mí o. Àwọn tó máa ń dùn, tí nǹkan báyẹn máa ń dùn ni pé tó bá wà mood, bóyá náà ẹ̀ ò dùn. But tí tó ń ṣe pẹ̀lú happiness, tínú ẹ̀ ń dùn láti ṣe é, you understand? Ah, tí tó bá pè mí lásán pé babe, bá fà ṣá máa ríra lọ́sẹ̀ má, inú mi á ti máa dùn kalẹ̀.
Pé mo gbé wọ́n gbé tí mo mọ̀ jẹ dé.
How old lẹni tẹ́ ń do? Ṣe ń tẹ́ ń do, ṣe jù lọ àbójú yín lọ?
Ó jù mí lọ.
Ṣó dẹ̀ mọ̀ bódó dáadáa?
55.
55?
Ah, ó mọ̀ọ́dọ̀, yes, 55.
No, six five.
But tó ga, ó jẹ́ èèyàn tó ga.
6'5" àbí 5'5"?
5'5".
5'5", okay.
5'5". 5'5". Ẹ̀hẹ́, òun 5'5", èmi 43.
Ok, báwo lẹ ṣe wá ń do tí òun gun yín nínú gbàtẹ́ ló gùn dáadáa, ó dẹ̀ tó tẹ́, apart from pé kẹ́ jókòó lé, ọ̀nà míì wo lẹ tún máa ń fi ń gbàdo?
Tí mo bá sùn, máa yọ̀dí sẹ́yìn, ó máa fi sí látẹ̀yìn. Mo máa sùn, máa wá kájọ, máa yọ̀dí mi sẹ́yìn dáadáa, ó máa fi sí fún mi látẹ̀yìn. Ó máa ń dùn, àǹtí Yínká, ó ti dùn jù. Ó dùn o. Àwọn tí ò bá mọ̀ ló máa sọ pé kò dùn, ó dùn.
So bí okó yẹn ṣe dùn tó ń sìn, ìjẹ́ lè bí sá, kí ni size okó yẹn ló ní ọpọlọ yín? Kí ni size okó yẹn dẹ́ṣẹ̀ lè fowó do bí ò bá tiẹ̀ lówó lọ́wọ́? Mo ní bí ò bá lówó lọ́wọ́, ṣe lè fowó do?
Ah, àǹtí Yínká, tí mo bá lówó, mo lè fowó dò, but mi ì lówó tí mo lè fi dóko. The man I like mi, ó máa ń dó mi, ó dẹ̀ ń tọ́jú mi.
Tó bá wá di pé kò wá lówó tí ò bá lówó lọ́wọ́ lẹ́ni mọ́ ńkọ́?
But tí mo bá lówó, sọ̀tà tó jẹ́ tí mo mọ̀ jẹ ni, màá fowó dò.
Tí ò bá lówó Tí ò bá lówó lọ́wọ́ lẹ́ni ńkọ́, ṣe lè máa fowó yín do?
Kí ló dé? Mo lè dùn now because it make me happy. Of course.
Ok, ẹ jẹ́ ká gbé call mi. The number to call is +44 7404851234. Mi tiẹ̀ ní dẹ́ ẹ lóhùn. Ẹ kí ni kí wọ́n ṣe fún ẹ? Thank you. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ lọ lẹ́ǹkan, mo máa ń prefer kan kọ́ kan lo nọ́mbà yìí, kan lo direct line. Libya, oko ńlá àti oko tó gùn tó tóbi là ń ṣe lọ́wọ́. Hello, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Hello.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹni tó sanra kan ti pè wọlé o, ó ní nǹkan tẹ́ sọ wípé àwọn tó sanra ò mọ kó dó nírọ́ ni o.
No, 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 mo ń gbọ́ wọn bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Kẹ́rì mi ní wọn mọ́ kódó, but most of them, wọ́n máa ń sáàdì.
Wọ́n máa ń sáàdì.
Wọ́n kì í dára gbé. Irú ẹni tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n dára gbé ni. Tó máa ń pàfọ́ọ̀mù látòkè orí yín, wọ́n máa dọ́ ẹnìyẹn látòkè, á dẹ̀ máa filẹ̀. Ìyẹn náà ni mo pè pé obìnrin respond tó kó. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ bó ṣe ń respond yìí máa sá kókó ló máa di kókó tóbi, wọ́n máa ń sá kókó orí yín sísá.
Ẹ̀bọ̀ tó kó bá tóbi, kí làwọn nǹkan tẹ́yìn lè ṣe tí ẹni tó ń do òfin ní sá fún, tẹ́ bá ti mọ̀ pé okó tóbi?
Ẹ most of àwọn ọkùnrin náà gbà mí, wọn kì í roll mark, wọn lè kì í massage, wọn kì í bá obìnrin ṣeré kó tó di fún wọn penetrate. Oye yín, tó má ti tó má kọ̀ fẹ́ bí ó fẹ́ bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, fẹ́ bá ayẹ́fẹ́lẹ́ ẹ̀sìn, á kọ̀ mú kó á kọ̀ síbọ̀ lára ìyẹn, á sì pé bó ṣe máa ń rí ni, á dẹ̀ máa dun, á máa dun obìnrin yẹn. Bóyá mo sì nǹkan tí àwọn náà máa ń sá nìyẹn. Oye yín.
But àwọn Nigerian ladies sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ bá lóko ńlá, pé ẹ̀ kì í pé àwọn oko yín ò kì í dùn mọ́ àwọn, pé kò ń.
Ah, ìyẹn bóyá ọkùnrin tí ò bá mọ̀ lò, bóyá ọkùnrin tí ò bá mọ̀ lò tó yẹ yín síta.
Mo ń gbọ́ yín.
Àwọn ọkùnrin tí ò mọ̀ lò nìyẹn. Àwọn ọkùnrin tí ò mọ̀ lò nìyẹn. Ọkùnrin tó bá mọ̀ lò, tó bá gbọ́ obìnrin tóun náà mú kódó tó gbá mú, ah, obìnrin ní àmà lẹ́.
Ẹni tó já nísìn, wọ́n lè máa sọ̀rọ̀. Hello.
Hello, àǹtí Yínká, báwo ni?
Adúpẹ́.
Ẹ ní kú láéláé o, ṣe rí program tí mò ń gbádùn ẹ o, Ṣàgámù ni mo wà.
Àṣẹ, ẹ bá wa sọ̀rọ̀.
Àwọn tó lóko tó tóbi gan tó gùn, tí wọ́n máa ń ròyìn fún wa bọ́n ṣe ń ṣe ní ògùn. Ọ̀sẹ̀ wọ́n máa ń gbádùn ẹ̀kan ni tó bá rúbìn tó bá tó láì kókó tó.
Ẹ ṣé gan sà. Hello.
Hello?
Hello.
Yeah?
Ẹ wo ẹni tó pè tó sọ hello, yes.
Ó dàpọ̀.
Ẹ ṣé gan sir.
Bye.
Ẹ wo ẹni tó pè tó tún wá ń sọ yes. Kí ni kí wá sọ? Ẹni tó òun ló pè mí, ó dẹ̀ tún sọ pé hello, yes. Ó lórí kí ni? Kí ni máa sọ? Àwọn obìnrin ni mo fẹ́ kí wọ́n pè. Explain to Aunty Yinka that what? Mo like kókó ńlá. Ta ló sọ pé òun like kókó ńlá? Ẹ wá sọ fún wa. Tó bá sọ pé èèyàn ò ní kú láíláí, ẹ máa ṣe àmì. Tó bá ní ò ní kú láíláí, nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ béèrè kí ni ìtumọ̀ àdúrà yẹn, ò ní kú láíláí. Hello?
Hello.
Hello, mo ń gbádùn yín.
Hello, àti Yinka, ẹ káalẹ́.
Ẹ kalẹ́ o.
Hello, àti Yinka, ẹ káalẹ́.
Ẹ kalẹ́ sà.
Hello.
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́.
So ọ̀rọ̀ kú kòbókódé. Ẹ káalẹ́, ẹ kú bàtà.
Ẹ pa Facebook yín, òun ló ń kọ. Ẹ pa Facebook tẹ fi ń gbọ́. Ẹ pa kíní tẹ fi ń gbọ́ yẹn.
Ẹ tí mi ṣe wà yín sìn, bí mo ṣe wà yín sìn. Tí bá bá bẹ̀rẹ̀ sìn.
Ẹ.
Mo ti pa, mo ti kúrò ń bẹ̀ gan.
Ok.
Pẹ̀lú.
Ẹ lọ, à ń gbọ́ yín tẹ bá bóbìnrin sùn.
Nǹkan tó wà ń bẹ̀ bí mi ẹ tèmi ṣe wà yín sìn. Mo ní ọkọ tó jẹ. Ọ tí bá ń dóbìnrin tí bá ń dóbìnrin bí mo ṣe wà yìí, ó kàn wọ́n máa sọ pé ó ń dùn àwọn ni.
Ẹ bóyá ẹ kì í má, bóyá ẹ kì í romance obìnrin yẹn dáadáa kẹ́ tó do.
Ó ń dùn mọ́ òun, ó ń dùn mọ́ òun, ó ń dùn òun, ó ń dùn mọ́, ó ń dùn òun. Òyìn bíi pé ó máa ń kan G-spot yẹn.
Ok.
Máa ń romance, máa ń romance, máa romance wọn.
Ọ̀rọ̀ yẹn ó ń kill spirit mi. Tó máa sọ pé yẹn ò ní kú láíláí, àdúrà tó yẹ kí oníkálukú máa ṣàmì sí ni pé wàá fi ọmọ lẹ̀, o ò ní kú àkúnrun ló ń jẹ́ bẹ́ẹ̀, o ò ní kú àkúnnù. Ẹ gbọ́ Yorùbá, tó bá léyìn ò ní kú láíláí, tí wọ́n bá kú àfọmọ́lẹ̀. Àwọn Yorùbá, it's just like Yorùbá máa ń sọ pé bí iná bá kú, á fi eérú bojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, á fi ọmọ rọ́pò. Nǹkan míì nìyẹn. Tó bá ní pé ò ní kú láíláí, wàá fọmọ́lẹ̀, ọmọ ẹ náà dàgbà tún fọmọ́lẹ̀, ọmọ ẹ á dàgbà tún fọmọ́lẹ̀, òun náà ń pè pé yẹn ò ní kú láíláí. Torí wọ́n ní mi ò ní kú láíláí nìkan ní báwo náà ṣe máa ṣàdúrà pé mi ò ní kú láíláí, pé ṣé mo fẹ́ ju sáyé ni? Ẹ gbọ́ Yorùbá, tẹ́ bá dẹ̀ gbọ́ Yorùbá, tẹ́ bá mọ̀ túmọ̀ nǹkan tó sọ, ẹ rọra pa ẹnu mọ́, ẹ ní sọ nǹkan kan ju pé kẹ́ sọ àwọn nǹkan tó máa mú ìbínú wá lọ, because ẹ mọ̀ nǹkan tí wọ́n mean by Àǹtí Yínká ẹ ní kú láíláí. So ẹ má tẹ́ bá mọ̀, ẹ má sọ. His Excellency UK ilé. Hello, hello. His Excellency UK, fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe event, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe wedding, ẹ̀yin tẹ́ ń wá hall, ẹ̀yin tẹ́ fẹ́ decorate hall yín, ẹ̀yin tẹ́ ń wá àwọn olóúnjẹ, ẹ̀yin tẹ́ ń wá gbogbo àwọn tó máa bá yín decorate hall yín, ẹ fẹ́ ṣe engagement, ẹ fẹ́ gba engagement, ẹ pè His Excellency UK sórí +44 79 446469916. Hello, hello, hello. +44 79 4646. +44 79 4646 9916, +44 79 4646 9916. His Excellency UK. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe event, tẹ́ fẹ́ decorate hall yín, tí ẹ fẹ́ ṣe engagement, tẹ́ fẹ́ ṣe party, tẹ́ fẹ́ ṣe ó wà ńbẹ̀, tẹ́ fẹ́ ṣe ìkómọ, ẹ kàn sí His Excellency UK lórí +44 79 4646 9916 fún any event tẹ́ bá fẹ́ ṣe. Wọ́n máa bá yín decorate the hall yín. Tẹ́ bá fẹ́ ra jàlámíà irú ìtí mo wọ̀ yìí, tẹ́ fẹ́ ra hijab, tẹ́ fẹ́ ra kaftan, ẹ pè, ẹ lọ sórí Instagram láti follow Already to Wear by Abeni, àbí kẹ́ ẹ kàn sí wọn lórí WhatsApp lórí +234. Hello.
Hello, Yínká Akíntọ́lá ló sọ̀rọ̀.
Ta ló ń sọ̀rọ̀?
Ah, láti Nàìjíríà náà ni.
Ok sir, ẹ jọ̀ọ́, ẹ pa Facebook yín. Ah.
Ready to Wear by Abani, ẹ kàn sí wọn lórí WhatsApp wọn pẹ̀lú +2348109176616, +2348109176616. Danabit Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó mójú owó tí wọ́n ń talé, ẹ kàn sí wọn lórí +2347044433316, +2347044433316. Shabarikolo.com, ibẹ̀ lẹ ti lè rí relationship fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń bẹ̀ mí fún pẹ̀lú orúkọ Ọlọ́run, tẹ́ ń fọlọ́run kọ́ mi lọ́rùn lórí WhatsApp wípé kí bá yín wọ́kùnrin, ẹ lọ sórí shabarikolo.com. Kò sí nǹkan tí mo lè ṣe sí. Ẹ rí pé mi sábà pick call mọ́ nítorí pé mo busy. Mo sọ fún yín náà, ẹ rí pé even gan show yìí, ẹ rí pé mi sábà jáde fún show mọ́ torí pé mo busy. Nǹkan tí mò ń ṣe, nǹkan àjẹmọ́nú mi ni. So show, ẹ mọ̀, akọ̀ ń lọ, à ń fi àfi à ń bára wa ṣeré and all of that ni. So àdẹ̀ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, but eléyìí, nǹkan tó wà very important, mo sì lè padà wá bá show, bẹ́ẹ̀ tí bá lọ fail, ó máa take me ní time, gbogbo time, effort mo put sí, ó máa kò ní make sense. Torí ẹ̀ ni mo ṣe dàbẹ́ ni pé mo ní láti fi àyè lẹ̀ láti gbọ́kàn, láti concentrate fún pẹ̀lú ẹ̀ lórí ìkan ju wípé kí n tó wá sí show. So ẹ má bínú pé ẹ ò rí mi. The number to call kí n tó máa lọ is +447404851234. Nǹkan tá a dẹ̀ ń sọ̀rọ̀ lórí ni okó ńlá. Hello.
Hello ma.
Hello, ìyá mi.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́, ìyá mi. Okó ńlá tó sanra là ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé báwo lẹ ṣe ń do.
Bẹ́ẹ̀ mà, mo ní interest nínú ẹ̀ mà.
À ń gbọ́ yín.
Ṣé rí ó. Most ẹlòmíì wà tó ní okó tó tóbi tó mọ́ lò.
Báwo lẹ̀yin ṣe ń do?
Okó tèmi ń dó lọ́wọ́ sìn, okó tó kò tóbi, kò dẹ̀ gùn, but ah, mo gbádùn ẹ̀jọ̀ kó nílá tí mo dó tẹ́lẹ̀ lọ mà.
Kí ló dé tẹ fi gbádùn ẹ̀ jù yẹn lọ?
Because ó mọ bó ṣe, I don't know, ó mọ bó ṣe handle any corner, any style, kò sí style tí ó lè gbé mi lọ. So mo believe pé bóyá okó nílá nìkan ló lè ṣe dáadáa.
A sọ pé òun ló lè ṣe dáadáa, à ń sọ pé báwo lẹ ṣe ń do ni. Kí ni ìyàtọ̀, ẹni sùúrù, kí ni ìyàtọ̀ dídó bẹ ṣe ń do tẹ́lẹ̀, bẹ ṣe ń do ìtọ́ wà tẹ́lẹ̀ àti tẹ ṣe ń do sìn? Ebe yìí ni báwo lẹ ṣe ń do. A sọ pé bóyá ìkan dùn jù kan lọ, à ń sọ pé báwo lẹ ṣe ń do ni.
Tí mo ṣe okó nílá tí mò ń dó tẹ́lẹ̀, tẹ̀kan ní kókàn wọlé, kókàn ṣe gìgìgì, kókàn wọlé. Bọ̀ okó kékeré lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan-an, ó máa wọ different different angle, different different corner. Ara tẹ̀gbọ́n á balẹ̀, wàá dára lẹ̀, wàá kọ́kọ́ dà, inú ẹ̀ á dùn. So ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ àná. Ẹ mọ̀, the only thing is ó good jùlọ àwọn lọ ṣá. Ó depend ní tó máa ṣe good fún.
So okó kékeré lẹ̀ ń dó lọ́wọ́ sí, kò tóbi jù, bọ̀ ó good. Iye mi o.
Hello.
Ìyá Yínká, máa pè yín padà mà.
Hello.
Máa pè yín padà, ìyá Yínká, máa pè yín padà mà.
Oh, ìyá ti dé tán.
Yes, Máa pè yín padà mà, máa pè yín padà. Hello. Máa end show yìí, mo láti lọ dá màmá mi lóhùn. Máa end show yìí láìpẹ́. Hello.
Hello, àǹtí Yínká, mo ní pé kèmi náà sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa kó tó gùn tó dẹ̀ tóbi dáadáa. Mo ti dórí o. And ẹni tí mo bá sùn gbà yẹn, mo jù lọ, mo gbọ́ almost 12 to 15 years lọ́wọ́ ẹ̀.
Kí ló dé?
And after that, actually mi ò pé mo jù ú. Like mo ṣe go through break up ni. So online àti meet, ó dàbí mo fẹ́ text ex mi. Wọ́n á ṣe mistake text ẹ̀, aṣáájọ ń sọ̀rọ̀. So ló ṣe like mi ní gbogbo wọn pé mo jù lọ because ojú mi kéré. I look younger than my age. So ó ṣe nǹkan tó wọn ò sí lẹ́kọ̀ọ́, òun wà ní Delta. Ó ṣáà invite ẹ̀ wá sẹ́kọ̀ọ́ and everything. Ẹ wò ó. Àtìgbà mo ti bá ọ̀bọ yẹn sùn, in fact, ẹlòmíì tí mo bá sọ̀rọ̀ kò dàbí títẹ̀ rárá rárá.
Kí ló dé? Kí ló fi yàtọ̀?
Àwọn ọ̀dẹ́ fowó do dáadáa dáadáa, mi ò dẹ̀ regret ẹ̀.
Ẹ ń fowó do, kí lẹ mean by that? Ẹ ṣàlàyé fún wa, and báwo lẹ ṣe do tẹ́ ẹ fi regret ẹ?
Because like òun náà ṣiṣẹ́ ọ̀bọ̀, because èmi bank èmi ti ń ṣiṣẹ́. Òun náà ṣiṣẹ́ ní oil company, but òun bí ìdá pé mo jù lọ, mi ní kó máa fowó ẹ̀ máa wọ plane wá sẹ́kọ̀ọ́. So most times èmi máa send owó ticket sí pé kó wá.
Tó yẹ kí n dẹ̀ lọ sí Delta gan sí mo nígbà gba leave ni mò ń lọ. Pé mi ò ráwọn ọkùnrin tí wọ́n lówó tó lè tọ́jú mi ò bọ́ títí ẹ̀yẹn gangan gangan ló máa ń
Ẹ but 12 years lẹ gbà lọ́wọ́ ẹ lè fẹ́ra yín, iṣẹ́ yẹn ò má rì ni.
A lè fẹ́ra, àyẹ̀ wà, a lè fẹ́ra. Tí mo ti rí sí, ó ti ń lọ sí more than one year because iṣẹ́ and everything, but máa ń miss ẹ̀. In fact, láti bẹ̀rẹ̀ ṣe text ẹ̀ pé, ah, bí a máa wá sí Delta o, because máa enjoy ẹ̀, inú mi máa ń dùn.
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú àti marry tí yín wá ń kọ́?
Ṣé ẹ sọ mà?
Àti marry tí yín, ṣókò yẹn máa jẹ́ kẹ́ lè marry báyìí?
Ṣé mi àlọ́ àwọn ọmọ mi tí wọ́n ní nìyẹn o, because àwọn gbogbo ní afterwards wọn ò lè match up.
Wọn ò lè match up.
I'm that kind of person, mo like sex o, just good sex. At least mo ti bá ọkùnrin sùn sí lower 6 months.
So wọn gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí, okó wọn ò dàbí okó ọkùnrin yẹn.
Kódà mi ò lè parọ́ fún yín, wàláì. But in fact, I have to call you because I didn't call the owó owó there. In fact, initially I was thinking maybe it's a shameful thing, but since someone can say that, then it's not shameful because I was actually enjoying it. In fact, inú mi máa ń dùn.
Tó bá doyin tán, tó bá doyin tán.
I'm not trying to be sincere with you, ma.
Of course, be sincere. I'm not condemning. I don't, you know, I don't condemn on this platform. Whatever makes you happy, do it. Honestly, I don't condemn.
Born again, born again, born again, ni o. But you come back, you go back, you just have to be open. You stop deceiving ourselves.
Tani ẹni sùn, tani born again? Tani born again? Ṣẹ́yìn ni born again? Ẹ̀yin ni born again?
Ẹ.
Oh, ṣé church born again lẹ́ ń lọ ni?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
But when it comes to okó, ẹ̀ lè fi sára.
Ah, ẹ wo, kò possible after bá ń tanra wa ni o.
But church tẹ wá ń lọ No, church tẹ wá ń lọ ńkọ́?
Kí n ṣe experience.
Church tẹ wá ń lọ ńkọ́, wọn ò ní mọ̀ pé ìpa túbẹ̀ yẹn o.
Àwọn ọmọ àṣẹ àwọn ọmọ náà, èyí tí mo ṣe báyìí, mo mọ project tí mo go through ní iṣẹ́. You just calm yourself down one way or the other.
Tẹ bá ya dé kíní, ẹ̀yà máa kọ. Tẹ bá ya lọ sí evening service, ẹ̀yin náà máa ní dáwà wádé. Ẹ̀yà máa ju ọwọ́ sókè.
Mi ò wo bí sẹ́nikẹ́ni. Ẹ̀hẹ́n, sọ Ọlọ́run máa tó ń sọ wọn.
Ṣùgbọ́n born againism yìí kò dé ọ̀dọ̀ okó dídó lọ́dọ̀ tiyín.
Ah, kò dé bẹ́ẹ̀ o, except we are deceiving ourselves, kò dé bẹ́ẹ̀ at all.
Church bo lẹ ń lọ náà? Church bo lẹ ń lọ?
Ṣé mi? Winners mo lọ.
Winners. Ìgbà wo lẹ wá fẹ́ marry? Àbẹ̀tí ní brother kan tẹ́ ń date tẹ́ fẹ́ marry?
No, mi ò fẹ́ anybody o, wàláì. 'Cause ah, ẹ wo àwọn ọkùnrin ìsìn gbogbo wọn kẹtọwẹ́ tó wà sincere, it takes a while.
Ẹ̀bọ̀ ẹ̀ ń gbádùn okó yẹn, okó tẹ kí wá ní ẹni sùúrù, kí wá ní ìyàtọ̀?
Àwọn náà padà fẹ́ra wa.
Ó dà, kí wá ní ìyàtọ̀ láàrin okó yẹn àti tẹ́tí dórí?
Ah, ẹ wo, ìyàtọ̀ wà o. Hey, ìyàtọ̀ wà dáadáa.
Kí ni ìyàtọ̀?
Because he's younger, I don't know. Because that was the first time I ever date someone that is younger than me. In fact, tó bá sọ fún mi pé mo lè ṣe, máa ní wọ́n ni. But tí kò bá ti dé báyọ̀, èèyàn máa gbà bẹ́ẹ̀ ni.
Hallelujah.
It was something that I actually wanted to do. But was just something that ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀? So, in fact, mi ò tí ì dòrí bẹ́ẹ̀ yẹn rí láíláí. And mo enjoy it. In fact, mi ò mọ̀ pé, in fact.
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Praise the Lord.
Hallelujah.
Okay, reboshke, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Tẹ́ bá wá lọ marry, tí ẹ ò tí okó ẹni tẹ́ ẹ fẹ́.
Ẹ kí bá pa fún yín. Ọkùnrin tí kò bá má sọ pé mi ò lè fẹ́, because mi ò lè fẹ́ yàtọ̀ pé màá máa bẹ́ẹ̀ lómi ìta.
No, tẹ́ bá ẹni sùúrù, tẹ́ bá wá lọ, ẹ mọ̀, ẹ ṣe mọ̀ pé church tẹ́ ń lọ nísìn, no, church tẹ́ ń lọ nísìn, ẹ lè dóra yín kẹ́ tó marry. Ẹ máa lọ máa jí okó yẹn dó náà ni. Bóyá ẹ wá lọ marry tán, ẹ wá rí wípé okó tẹ́ lọ marry yìí o, kò débẹ̀ tó kó ẹni tó ń doyin ní east.
Mi ò lè ṣe, mi ò lè ṣe láíláí. Màá make sure pé ó match up. Tí kò bá match up, máa jókòó ara mi, because mi ò lè máa fọ́kọ̀ pé tó máa lọ fẹ́ lómi nǹkan tó máa wá ní kó máa satisfy mi kí
So báwo lẹ ṣe fẹ́ mọ̀ kó máa satisfy yín? Ẹ lè dó ẹni tí ẹ bá fẹ́ nínú church.
Kò tó kò ṣe lọ kí fẹ́yà ní church.
Ẹ bọ̀ ẹ lè dóra yín kó tó di pé ẹ marry. Ṣe lè dóra yín kẹ́ tó marry ni, tẹ́ bá máa marry in church?
No, ẹ lè ṣe church kò ní so yín pọ̀ ni.
So ẹ̀yin máa lọ ṣe ẹ̀ máa ìdí kí church má so yín pọ̀.
Ẹ lè ẹ yẹ akọ̀lẹ́ ọtí registry yẹn, church kò ní so yín pọ̀ ni.
Ok, ṣé nítorí wípé ẹ fẹ́ mọ, ẹ fẹ́ ra móòlù ẹ̀, kẹ́ má mọ̀ bóyá ó lè start, ṣé nítorí ẹ̀ lẹ ṣe máa lọ ṣe pé mo fẹ́ mẹni tí mo fẹ́ fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò believe nínú ẹ má dora wa ká tó marry?
Ah, no, mi ò believe o. Ah, no, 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 no.
Ẹ̀yin ọmọ Winners, máa lọ sọ fún bàbá Oyèdépò. Ẹ̀yin ọmọ Winners, ah, bàbá máa gbọ́, bàbá máa gbọ́ eléyìí, bàbá máa gbọ́. Ẹ̀yin ọmọ Winners, ẹ lè má do ẹ ní dóra yìí kẹtọ. Ah, bàbá máa gbọ́, mo ní láti sọ fún bàbá.
Ah, no. Ọlọ́run fún wa ní grace is by grace, but I'm just trying to be honest.
Bàbá ìyá mi máa wòrán tí ẹ, ọ̀run ló mẹni tó máa là.
Enjoy it. In fact, you might be boring, you will not be happy. And I don't want to situation whereby ẹ máa fẹ́ ẹ máa lọ ṣe that I cannot do it. Ìta kì í ṣe gan ta ẹ̀ṣẹ̀ ni. Ẹ máa marry tẹ̀ ẹ máa ah, no. So pé okú wọ̀ nǹkan tó máa tẹ̀ wọ́n lọ́rùn kó tó sign on for life.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin ṣì
way that's the way I see it now.
Ok, ẹ̀yin ṣì ń gbádùn yẹn lọ́wọ́, máa enjoy ẹ̀ while it last. Ọlọ́run á wà pẹ̀lú yín. Okó yẹn ò ní.
Àbí ẹ ṣé bá.
The number to call is +44 7404851234. Ah, èwo ni if you are Winners members, èwo ló kàn mí pẹ̀lú yẹn? Bàbá máa gbọ́, àwòtọ́ ni. Bàbá máa, she's not original Winners. Tó bá jẹ́ original Winners, ẹ lọ jókòó ara yín sọ̀hún. Lọ jókòó ara yín sọ̀hún. Ẹ jẹ́ ẹ bá ra ẹ̀yin ṣe bẹ́ẹ̀ yèkètè. Ẹ lọ jókòó ara yín sọ̀hún. Ẹ̀yin lẹ máa mú, ẹ̀yin lẹ máa lọ mú, lẹ máa bọ́ lọ́hún mẹ́lẹ́ṣẹ̀. Ẹ̀yin lẹ máa bọ́ lọ́hún mẹ́lẹ́ṣẹ̀, holier than thou. Ẹ̀yin lẹ máa bọ́ lọ́hún mẹ́lẹ́ṣẹ̀. Kò ń ṣe original winner. Tá lọ original ń bọ́ lọ original kan wà níbì kan. The number to call is +44 7404851234. Ẹ̀yin lẹ máa bọ́ lọ́hún mú ẹlẹ́ṣẹ̀ kó lọ ra móòlù ẹ̀, kó lọ ra móòlù ẹ̀ tí engine ẹ̀ ti knock, kó má mọ̀ pé ó ti knock. No testing. Ìgbà tó bá délé, ìranù tí ẹ fẹ́ jẹ́ kó ṣe yẹn. I'm not gonna say anything. I am here to learn. I'm here to learn. Teach me. Stop telling me Yinka talk. I don't want to say anything. Teach me too. Mi ì mọ bó ṣe ń ṣe. Ẹ kọ́ mi. Ẹ kọ́ ẹ rí pé èèyàn kan pè wọlé, ó lóun ṣe márì ni, ó lóun ṣe pàdé okó tó ju ẹ̀mí òun lọ. Ó ní ká jọ, ó ní ká call. So the number to call is +44 7404851234. Okó ńlá tó dẹ̀gùn, báwo ni a ṣe ń dò? Wọ́n ní pastor gan dey fuck. No, ṣe mọ̀ pé celibate ni pastor, pastor òun fuck. Oko pastor ò ṣiṣẹ́. Mo tẹ́ pé àwọn ọmọ tó le jù nínú church, Olúwa ní fi ṣe ni. Àwọn ọmọ tó fine jù nínú church, Olúwa ní fi ṣe. Hello.
Hello.
Hello, sir.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín.
Ẹ kú gbádùn.
Yes, sir.
Ẹ ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Hello.
Hello, mo ń gbádùn yín.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ bí mo ṣe wà yìí, ìyàwó mi, èmi àti ìtàbá ti jọ ń fún ó máa ń complain bó ṣe bá gbé obìnrin ta ń bá bẹ̀ pẹ̀lú kó gígùn, wọn máa sọ fún mi pé òun ń jẹ́ òun débi tó yẹ kó dé.
Kí ló wá dé tíyàwó yín complain? Bóyá ẹ kì í bá yàwó yín ṣeré dáadáa.
Ẹ́?
Kí ló dé tíyàwó yín complain? Bóyá ẹ kì í bára yín ṣeré, ẹ ń bá yàwó yín ṣeré dáadáa, kára ẹ dẹ̀ kẹ́ tó do.
There is foreplay, there is foreplay before.
Ẹ bóyá ó lè mọ foreplay tẹ́yìn pè ní foreplay yẹn, ó lè má dẹ̀ lára ẹ̀ kẹ́ tó do, ó lè má dé bẹ́ẹ̀.
Ó ń yà mí lẹ́nu àwọn because àwọn tó bá dé ìgboro wọn máa sọ fún mi.
Mo ń gbọ́ yín.
Iṣẹ́ mọ̀ bí
Èmi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn ó ti ń weak mi. Ẹ má bínú. Ẹ kò sharp, ọ̀rọ̀ yẹn ò sharp dáadáa. Ẹ sọ̀rọ̀ kọ́rọ̀ dá ṣáká lẹ́nu yín, kó má dàbẹ̀ ni pé bóyá wọ́n wá force yín pé ẹ sọ̀rọ̀ kó dá ṣáká. Ẹ jẹ́ kí n máa lọ. I need to go and call my mom. Àwọn náà pè mí ní orí show lẹ́ẹ̀kan. Mi ì dẹ̀ fẹ́ kán sùn kí n tó pè wọ́n. Mo máa gbé ọ̀rọ̀, mo máa ṣe show lórí àwọn obìnrin, àwọn sisters church kan wá bá wa sọ̀rọ̀ nǹkan tí wọ́n ń face lórí ẹ má dòra wa, báwo ni wọ́n ṣe ń cope, ẹ má dòra wa ká tó marry.
Báwo gangan ni wọ́n ṣe ń cope? Ṣé a ti ṣe show yẹn rí, but báwo ni wọ́n ṣe ń cope? Ṣáà ń tanra wa ni àbí ìyẹn kan lọ́hùn?
Hello, àti Yínká.
À ń gbádùn yín, sà.
Àwọn ẹ kú ètò, ẹ ṣeun jàre.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tóbìnrin yẹn sọ, òótọ́ ni. Mo ti pè sórí program yìí lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo sọ̀rọ̀ nípa tá à ń sọ̀rọ̀ pé bóyá obìnrin tó ń fi òbò dú ọkọ nínú ilé, bọ́kọ ṣe ń jáde, tí mo fi sọ pé mo ní ọmọ kékeré. Mo sọ lọ́jọ́ yẹn, mo ní ọmọ kékeré kan tí mò ń dó lọ́wọ́, tó dẹ̀ yẹ pé mi àti ẹ̀ ń gbádùn ara wa.
Ẹ ṣe ní pé ẹ
Ẹni téèyàn bá tó wá ní okó tí ó tóbi tó tún mọ̀ lò, ó máa tún ń tìyàn sí wàhálà.
Kí ló dé? Irú wàhálà wo nìyẹn?
Ẹ òun náà lobìnrin yẹn náà ti ń sọ ń sìn yẹn pé ọmọ tó wà ní Delta tóun dó ń sìn, pé òun ò fẹ́ fi sílẹ̀, tí ò bá jẹ́ pé different, òun á prefer kóun fẹ́ ọmọ yẹn nísìnyí. Ṣé wọn pé lọ́jọ́ yẹn mò ń sọ pé mo fẹ́ fi ọmọ yẹn sílẹ̀ kó lè lọ marry, torí ọmọ tó ní ìdí ọkọ ni. Èmi ò dẹ̀ lè fẹ́yàwó méjì, agbára mi ò gbé.
Ṣùgbọ́n ẹ lè dóbò, ṣùgbọ́n ẹ lè dóbò méjì.
Mo lè dóbò mẹ́ta pàápàá, bọ́ mi ò lè fẹ́ ìyàwó méjì. Ẹ̀hẹ̀. So ìdí nìyẹn tó jẹ́ pé òun dẹ̀ ní òun nídìí ọkọ, ọmọ kékeré, ó sì ọmọ 32 years ni, ó sì young, ó nídìí ọkọ tó máa settle down pẹ̀lú ẹ̀. So lẹ́yìn ìgbà tá a ṣe tí mo bá yín sọ̀rọ̀ yẹn, mo wá pè é, mo wá sọ fún, mo ní ó jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi òpin sí ìbáṣepọ̀ wa nítorí mo fẹ́ kó settle down.
Ló bá yarí.
Ó wá ní èmi ti fẹ́ òun lóbò, pé tọkùnrin kan bá kó sí nísìnyí, pé wọ́n kàn máa máa lú ẹnu ẹ̀ ni.
Kí ló dé? Ṣókó tí yín tóbi tó yẹn tó fi fẹ́ lóbò ni?
Ọlọ́run ń ṣe nǹkan síbẹ̀ o.
Ẹ̀gbà tẹ́ tí wàá fẹ́ lóbò, kí nìkan tó wá mean kò fẹ́ lọ?
Kò fẹ́ lọ o. Nǹkan tó sọ fún mi nìyẹn o. Ó ní èmi ti fẹ́ òun lóbò. Ó ní gbogbo ibi tó kù kì í dé tẹ́lẹ̀ lèmi ti dàrú lára òun, òbò òun ti fẹ̀, pé òun ò kì í dókó bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, pé èmi ni mo sọ òun di ẹni tí ò lè rókó lọ, tí ò lè ṣe kó má dókó láàrin ọ̀sẹ̀ kan. Pé sọ pé ọ̀rọ̀ yẹn ń sìn a ṣe wà lẹ́nu ẹ̀ báyìí, àti Yínká.
Ṣẹ́yìn náà máa ń do, ẹ máa ń do dodo ni nígbà tí ìyàwó ilé ògbóbò lẹ̀, ẹ máa wá ń do àdópa ní ká má rí.
Àdópa ni ká má rí kọ́, bára ṣe wà ní.
Ẹ bọ̀ ẹ fọ́ọ̀sẹ̀ náà ṣe bí bẹ́ẹ̀ ṣe ń do, òun náà ń gbà wọlé.
Ó ń gbà wọlé, òun náà ń gbádùn ẹ̀. Nǹkan tó ń sọ náà nìyẹn pé yàtọ̀ sí pé ọ̀rọ̀ pé kinní, pé dídó yẹn, pé ìbáṣepọ̀ yẹn ó dùn mọ́ òun, òun ò fẹ́ sílẹ̀.
Kí lẹ máa wá ṣe ń sìn?
Ó dẹ̀ ṣe wà yẹn, mi ò tí mọ ìbèbè ibi tó máa lọ lóyún ló ń bá lọ sí. Mi ò dẹ̀ fẹ́ yẹn. Mo fẹ́ wá ẹni tí òun náà ti tà tó ti rà tán bíi tèmi, tá a kàn máa dóra wa.
Ẹ̀bọ̀ kí lẹ̀yin wá rí sí nǹkan tó sọ pé ti fẹ̀hún lóbò? Tó bá jẹ́ pé lóòótọ́ ni ilẹ̀ ti fẹ́, kẹjẹ́ kàzún pé lóòótọ́ oko yín ti fẹ́ lóbò, kí lẹ fẹ́ kí ọkọ tó fẹ́ lọ fẹ́ kó gbádùn lára ẹ̀ nígbà tó bò bá ti fẹ́ tó ti di ìgbàyàwó?
Yá máa bá gbàdúrà kó lórúkọ ńlá náà ni.
Tí yóò bá wá rókó ńlá kọ́?
Ah, àti nǹkan, mi ò lè fẹ́yàwó méjì, mi ò lè fẹ́yàwó méjì. Òun bó ṣe wà yẹn, ó sì young, ó yìí ní ìdọ̀mọ́. Èmi ò dẹ̀ fẹ́ nọ́ọ̀sì ọmọ mọ́.
Ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀, ọmọ ọdún mélòó lẹ́yìn?
Èmi sì wà ní 55 báyìí.
Ọmọ ọdún mélòó lòun?
32.
Ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀ ni?
Èmi ò mọ̀ pé ó máa takú síbẹ̀. Èmi rò pé ká kàn gbádùn ara wa, kálukú dẹ̀ tó bá tásìkò ká ṣíwọ́ ṣẹ́ ni.
Tò níṣẹ́ wá lòun ò lọ mọ́.
Ah, ó lóun, ó ní òun ò lè fi sílẹ̀ o.
Ṣe mọ̀ pé mo ní ọmọ kan náà tó pè mí bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ ní kí n play voice note òun síta, tó ní ìgbà tóun àti ọkọ òun ní problem, òun bọ́ta, òun lọ dó okó ọkùnrin kan, pé òun lòún ṣẹ̀ mọ̀ wípé okó yàtọ̀ sóko, òun ò tiẹ̀ fẹ́ dó tọkọ òun mọ́ bóun ṣe wà yìí, kí ni kóun ṣe sí mi tiẹ̀ tí ì dá lóun dọ̀la. Ó ní kí ni ṣé máa ní kó fokó ọkọ ẹ lẹ́ni?
Ìyẹn sì mi ò tí mọ. So àná ló yìí sọ pé ṣé ọ̀rọ̀ tá a sọ ló jẹ́ kémi máa withdraw díẹ̀díẹ̀ fóun.
So látìgbà tẹ́ ti sọ̀rọ̀ yẹn sì, ṣé ẹ ò do mọ́ àbí ẹ tún ti do lẹ́yìn ìgbà yẹn?
Ayé ìdóra wà.
Ẹ̀yin gan ò tí ì ṣe, ẹ̀yin gan ò tí ì ṣíwọ́ iṣẹ́ wa ní kó máa lọ, ẹ ṣì ń dónà.
Kò dàbí ti tẹ́lẹ̀, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́ àti nǹkan mi ò lè filẹ̀ gìrì bẹ́ẹ̀ yẹn. Èmi ti jẹ́ kó nǹkan èmi pè jókòó ni pé ọmọ kékeré ara ẹ̀ ní kó fẹ́ kó settle down, kó marry, kó bí ọmọ kan ṣoṣo ló bí. Ó dẹ̀ lóun ní ìdí marriage, èmi ò dẹ̀ lè fún ní marriage. So ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ bọ́, ẹ ṣì ń do lọ náà, ẹ ṣì ń do lọ.
Ẹ but dídó yẹn ò dàbí ti tẹ́lẹ̀ mọ́, ẹ̀kọ̀ọ̀kan nísìn.
Ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣì ń do náà. Ẹ dẹ̀ keep ìyàwó yẹn, ẹ ṣe lọ́ máa dó ìyàwó yín tí ò fún yín lóbòdò. Ara àwọn nǹkan táwọn obìnrin yìí sọ nìyẹn o.
Àti nǹkan mo máa wọ́n bò síbòmí ni.
Ẹ ní sùúrù.
Mi ò lè fi torí tèmi kí n fi ba future jẹ́.
Ara àwọn nǹkan tí àwọn obìnrin kan sọ fún mi nìyẹn. Woman yẹn dìídì pè mí, ó lóun counselor, ó ní èpè tí àwọn obìnrin kan ń ṣẹ́ fáwọn ọkùnrin, ó ló ti pọ̀ jù. Ó ní torí pé tí wọ́n bá rescue yín tán, nígbà tí ìyàwó yín ò bá wà ń bẹ̀ fún yín, tí ò fún yín lóbò, tó fìyà jẹ yín, tó bá wá rescue yín tán, tí ojú ìyàwó yín bá wá wálẹ̀ ńlé, ó ní bẹ́ẹ̀ ṣe máa ń discard wọn, ó lè máa ń fi wọ́n lẹ̀ bíi pé mo ti lù ẹ́ tán, yá, get out.
Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Kò eléyìí yàtọ̀ Àti nǹkan láti ilẹ̀ àdéhùn ti wà pé a lè fẹ́ mímí ò ní ìdíyàwó, pé kákan fẹ́ kákan yanra wa lálẹ́ ni. Èmi ti sọ yẹn fún láti ilẹ̀ tẹ́lẹ̀. Òun ló fẹ́ yí ṣéǹjẹ̀ mọ́ èmi lọ́wọ́. Èmi ti sọ yẹn fún láti ilẹ̀ pé mi ò ní ìdíyàwó tó ti yé yín sìn. So bó ṣe wà ń sìn náà, kì í ṣe pé mo lè fi sílẹ̀ kí n dúró lórí ìyàwó mi nìkan. Mi ò lè dúró lórí ìyàwó mi, but àánú ẹ̀ ló ń ṣèmí gẹ́gẹ́ bí ọmọ kékeré, torí kò gbọ́dọ̀ pẹ́ jù lọ́wọ́ mi kó má di ibi pé bóyá kò ní lè lọ mọ́. Mi ò dẹ̀ ní lè fún ní nǹkan tó fẹ́ ní marriage.
Làwọn èèyàn sọ pé ti bà ilé ọba jẹ́, wọ́n ní ilé ọba ti bàjẹ́ yẹn, ó ní you must marry her.
So Ah, a sì máa kó ẹjọ́ wá sí kóòtù yín o.
Wọ́n ní you must marry her o.
Bá wa dá.
You must marry her jàre, finish your work. Yes, that's true, Aunty Yinka, you must marry her, finish your work.
Mi ò bá sọ̀rọ̀ fífẹ́ tẹ́lẹ̀, mi ò bá sọ̀rọ̀ fífẹ́ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ pé kákan yára wa lálẹ́ ní tẹ́lẹ̀ náà, pé kákan dé ara wa ni. Òun náà kì í ṣe tí ó ti bímọ ẹyọ kan.
Tó bá jẹ́ pé wá sọ fún yín tó bá sọ fún yín pé ó lóyún ńkọ́, ẹ máa ní kó lọ ṣẹ, tó dẹ̀ lóun ò ní ṣẹ?
Kò lè lóyún.
Tó bá jẹ́ pé ó wá sọ fún yín pé òun lóyún, tẹ́yìn ò dẹ̀ No, ẹ̀yin ò lo condom bá sùn.
Àfi tá a bá agree. Ṣẹ̀rí, tó bá lóyún ẹ, mi ò ní bá sùn, wọ́n máa gba ọmọ yẹn.
Ẹ but ẹ gba ọmọ, ẹ máa tọ́jú ẹ, àbí?
Màá tọ́jú ẹ, but mi ò ní fẹ́ mọ́, mi ò tiẹ̀ ní bá sùn mọ́.
Kí ló dé tẹ̀ ní bá sùn mọ́ nígbà tẹ́ ti
Nígbà tí mo ti sọ láti ilẹ̀ pé mi ò ní ìdìyàwó, mi ò ní ìdìyàwó, mo ti sọ fún un pé mi ò ní ìdìyàwó. Ṣé mọ̀ pé kì í ṣe dídó nìkan ló máa ń mú obìnrin láìpẹ́ ọkùnrin? Tọkùnrin bá wà kẹrin fóbìnrin, tó bá mọ love language obìnrin, obìnrin ò ní fẹ́ fi sílẹ̀. Ẹ̀hẹ̀. Ẹni tó bá understand love language obìnrin, tó dẹ̀ mọ̀ nǹkan tóbìnrin fẹ́, obìnrin ò ní fẹ́ fi sílẹ̀. Ẹ̀hẹ̀. So èmi mọ̀ yẹn, apart from pé ọ̀rọ̀ pé ẹ o ti fẹ̀dí mi, èmi understand yẹn, but mo jẹ́ kó mọ̀ pé tá a bá jẹ́ fẹ́ra mọ́, a sì lè wúlò fúnra wa.
Ṣùgbọ́n kò ẹ fẹ́ fẹ́ mọ́.
Mo sì lè máa ràn lọ́wọ́.
So lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá tẹ̀ wá lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ sì máa jí dó, àbí? Tó bá wá.
Tó bá ti lọ, mi ò lè jídó, màá wẹ́lòmíì ni o. Mi ò lè jídó. Tó bá ti rí ọkùnrin mi, mi ò lè jídó, màá wẹ́lòmíì ni.
Wọ́n ní you must marry the lady o, the man is a good man, you must marry. Eléyìí tún lágbára o, you must marry the lady náà ń sọ bí báyìí.
Ẹni ẹ má ṣe mọ́tò kànjọ́.
Ẹ jẹ́ kí n fi yín lẹ̀. Wọ́n ní you must marry the lady, you must marry the lady náà ń sọ. Wọ́n ní you must marry and he want her to move. Ẹ má bú wọn náà, òótọ́ náà sọ náà, kó ṣe gbogbo relationship ló máa ń lead sí marriage náà. Wọ́n láwọn jọ ń gbádùn ara wọn ni, àwọn dẹ̀ ti sọ fún tẹ́lẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ máa bú wọn? Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ó kọ́ ẹ pé nígbà míì, àwọn obìnrin míì táwọn ọkùnrin máa ń protect. Hello, hello, mo ń gbọ́ yín o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀sán ṣe rí kọ́là ọkùnrin tó Nǹkan tó ń sọ yẹn, irú kan tó ti ṣẹlẹ̀ sí mi ni. In fact, mi ti bọ́nú ẹ̀ up till now gan.
Kí ló dé?
Because nígbà mo meet lady yẹn, kò jẹ́, ó jẹ́ nǹkan tí ò like sex too much. So báyẹn ń béèrè wa bọ̀, mo jẹ́ kó like ẹ̀ because mo jẹ́ nǹkan tó yẹ pé tí n bá fẹ́ ní sex, mo wà romantic. Mi dẹ̀ ní okó tó tóbi jù, bọ̀ normal, ó thick, ó dẹ̀ be like 6 inches ṣá. So as time goes on, tá à ń béèrè wa lọ, ó ń get, mo rí i pé ó ń get along pẹ̀lú mi, ó ń respond because èmi mo máa ń gym, mo máa ń gbé weight lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tá a bá ní form bíi pé ká ṣe doggy style, so kí n gbé, ìgbà míì mo lè gbé dání, kí n gbé lápá, kí n gbé dání, ká máa ní sex. So to the extent tó jẹ́ pé èèyàn tí ò like sex tẹ́lẹ̀, ó wá like ẹ̀, tó jẹ́ pé tí n bá fọwọ́ kàn, tó bá wá sọ́dọ̀ mi, tí n bá fọwọ́ kàn, ó máa react, tó dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So as time goes on, tá a ṣáà ń ṣeré to the extent pé a dẹ̀ ní plan pa máa fẹ́ra, tó yẹ pé tó bá rí obìnrin pẹ̀lú mi, ó máa jà, ó máa lọ fèsì wọn pé no. Wọn á ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní ṣé mo fẹ́ ba yóò jẹ́ tán kí wọ́n á fòun lẹ̀? Mo ní ah, l'agreement ó ti yé yín bẹ́ẹ̀ mà. Ó ní àmú ti bá bẹ̀ jẹ́ o, so mi lè fòun lẹ̀ o. Ọ̀dọ́ nǹkan tó wà ń bẹ̀ ni pé eré wa ó ti di pé ó ti lóyún bí ìgbà méjì sí mẹ́ta.
Wow, tó ti ṣẹ́. Ṣé ó ti bímọ kankan ṣá?
Ẹ ó ti bímọ kan tẹ́lẹ̀, but ó ní lẹ́yìn kò sí ilé ọkọ, so ó ní after tó kúrò ilé ọkọ, relationship tó ní kò enjoy wọn. Ó ti yẹ yín. Tó ìgbà tó máa meet mi, orí ọwọ́ tèmi gbé lọ, ó yàtọ̀. So ó yàtọ̀ gan, so kò fẹ́ fi mí lọ́rùn lẹ̀, yẹ pé tó bá ró.
Hello.
Hello, ẹ kúrò lẹ́nu.
Ẹ kalẹ́ o, ẹ gbóhùn sókè o.
Hello, ma.
Hello, mo ń gbádùn yín, ẹ gbóhùn sókè.
Yes, ma.
Yeah.
Mo ní báwo mo ṣe máa sọ wípé kíyàn má tẹ̀sí ọkùnrin kíyàn tó máa rìn?
Ah, nǹkan tó máa ń preach ní church nìyẹn. No, mo rí pé ẹnìkan wọ́n ṣe ó engage ọkọ ẹ̀, àwọn kan dẹ̀ jáde, wọ́n sọ pé ó so mọ́kọ ẹ̀ níta, ẹ gbà wá o.
Àǹtí Yinka, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ká sọ wípé ẹ̀yin lẹ̀gbọ́n mi, ọmọ ìyá, ọmọ bàbá. Ṣe máa fún mi l'advice pé kí n má try ọkùnrin kí n tó má rí?
Mi ò lè.
Àbí ká sọ pé ẹ̀yin lẹ bí mi?
Mo ṣe máa advice yín bẹ́ẹ̀ yẹn? Mi ò lè advice yín bẹ́ẹ̀ yẹn, I can't.
Ibi tí ayé dé yìí, honestly, sex is very important.
Mi ò lè advice yín bẹ́ẹ̀ yẹn.
Ìwọ ló mọ̀ bóyá o lè jẹ jollof rice tí ò ní Maggi àbí tí wọn ò fi tomato paste sí. Tó o bá mọ̀ pé o lè jẹ́, wàá taste ẹ̀. Tó bá bẹ́ẹ̀ lára mu. It's a lifetime thing tó bá máa jẹ́ for the rest of your life, because at the end of the day, obìnrin máa ń blame. Obìnrin tó bá ní àlè ló máa ń dáràn.
Okó tó fẹ́ dógan wá láti gbé dání, bóyá ó máa lè mọ́ ẹ lọ́wọ́.
For the rest of your life, kí wọ́n jẹ carbon dioxide, mo ní carbon dioxide, kí wọ́n jẹ protein for the rest of your life, o tí mọ̀ọ́dún tí wàá kú láyé. Ọkùnrin dẹ̀ ni, ọkùnrin lè jẹ randomly, ó lè jẹyán lẹ́nu, kó jẹ́ àmàlà, kó jẹ fùfú lọ́tùnla. Wọ́n wá ní kó má taste, tó bá wá débẹ̀ tán, kó má wàá tẹ́ ẹ lọ́rùn, àwọn èèyàn kó máa dẹ́ ẹ lẹ́bi. Tèmi, àwọn ọmọ tèmi, mi ò lè fún ọ l'advice.
Ẹ ní gbogbo wa la mọ̀ bá ká fẹ́ràn sẹ́nu kó parí. Ẹ má wòran tí yín, àwọn yẹn máa ń rárá ẹnu ni. Àwọn aráàlú mi wá ní wọ́n ń rárá ẹnu. Ẹni tó bá ń wàásù rú ẹ̀, ó ń rárá ẹnu ni. Ìbò ní kálukú ló mọ bó ṣe ń dọ́gbọ́n sí rẹ̀.
Kò wá ideal, kò ayé ta wà yìí, kò wá ideal fún.
Ètò pé àwọn okó àwọn ọmọ tẹ́tí ti relédè wọn, tó kó wọn ò ṣiṣẹ́ tààrà mọ́, táwọn okó wọn ti wọ̀rẹ̀lẹ̀ àṣà.
Dáadáa, àìmọye tó bá ní stature tó jẹ́ pé tó bá wò kan tó wà nídìí, ó lè jẹ́ thumb ẹni, just your finger thumb ló wà níbẹ̀. Wà ó máa bí ẹ wípé when you were dating, didn't you know all of that? What would you say to that? Ayé ti lu jára wọn ju gbogbo yẹn lọ. Ayé ìgbà kan, ayé àwọn ìyá wa tó jẹ́ pé wọn ò máa
Ayé tó, no, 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 ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ayé tó máa ń mú, ẹni sùúrù, ayé tó máa ń mú aṣọ funfun wọlé tó máa ń bẹ́jẹ̀ jáde, ayé yẹn ni. Ayé yẹn ti lọ.
Ẹ wo ìyá mi, Ọkùnrin gan bẹ̀rù gan sìn láti fẹ́ dé.
Ayé tó bá disvirgin èèyàn sì kò sẹ́jẹ̀ mọ́, ayé yẹn la wà ń sìn.
Ayé kò sẹ́jẹ̀ mọ́ la wà, ìyá mi.
Ayé kò sẹ́jẹ̀ mọ́ la wà.
Bára wa sọ.
Nonsense.
Ayé tí Torí at the end of the day, obìnrin ni wọ́n máa blame.
Jáì jáì.
Wọ́n máa sọ yẹn o, kò sínú Báíbù. Àwọn pásítọ̀ gan ò lè sọ bẹ́ẹ̀ mọ́ báyìí.
Ayé ìsìn tó bá disvirgin obìnrin kò sẹ́jẹ̀ mọ́. Mo èmi ní ọmọ 40 years tí ò tí dókórí o tó ń wọkọ, wàláì kò dókórí. Látijọ́ tí mo ti announce, mi ò rẹ́ni pè mí fún. Àwọn èèyàn béèrè lọ́mi pé ṣé nǹkan ń ṣe ni. Ọmọ 40 years, lára ọ̀rọ̀ ó ṣe church kò ṣe church náà ló sùn débi tó wà, kò dókórí 40. Mi ì tí ì rèéyàn pè mí fún. Wọ́n bi mí pé ṣé mo ṣú ọ̀pọ̀ save, ṣé kò ní spiritual problem. Ayé ta wà yìí, ayé tí wọn ò bá rẹ́jẹ̀ ni, wọn kì í rẹ́jẹ̀ mọ́ nísìnyí, wọn ò ń rẹ́jẹ̀ mọ́, wọn ò kí ń rẹ́jẹ̀ mọ́ sìn tó bá ti disvirgin ọmọ. Ayé ìgbà kan yẹn, ayé tó máa ń mú aṣọ funfun wọlé, tó máa ń mú ẹ̀jẹ̀ jáde. Ayé sì tó bá disvirgin èèyàn, kò sẹ́jẹ̀ mọ́, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ti dry, finger gan ti jẹ́ kẹ́jẹ̀ sá lọ sínú ọpọlọ, kò sẹ́jẹ̀ ní area yẹn mọ́. Ẹnì pè mí sìn. Ayé kò sẹ́jẹ̀ mọ́ la wà. Ọmọ 40 years lójú méjèèjì ń sin owó ọkọ, kò dókórí. Ẹ sọ fún mi, ṣé èmi ni máa lẹ́gbọ̀n máa ní kó lọ tẹrí síbẹ̀? Tó bá máa tẹrí síbẹ̀ gan, mi ní máa béèrè lọ́wọ́ ẹ̀ pé lọ ṣe prayer dáadáa o, sure pé it is well? Ṣo sure pé it is well? I'm telling you, ṣo sure pé it is well ni mo máa sọ. Máa ní lọ ṣe prayer dáadáa o, ṣé it is well ni màá máa sọ. Ayé ta wà yìí, ayé kò ṣẹ́jẹ̀ mọ́ ni, pé ayé táwọn ìyá wa wọlé tó máa ní wọ́n pe tẹ́ńtẹ́ sẹ́nu ọ̀nà, wọ́n gbàbá léǹdí ẹ̀, wọ́n wá máṣọ funfun jáde. Bó bá máṣọ funfun òfò kan jáde nísìnyí, wọ́n á sọ fún ẹ pé kókó sì dànù, ta ló ń gbà ẹ láṣọ funfun, aṣọ funfun láti bo síbo? Ọmọ ọlọ́mọ dúró, wọ́n engage ẹ̀, wọ́n nítorí pé ó ń kọrin, wọ́n ní kò yẹ kó so mọ́ra ẹ̀ lórí social media. I don't know. Ẹ̀yin ọ̀run tẹ́ ẹ̀ tí mọ ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ mọ ibi tẹ́ tò sí níwájú Ọlọ́run. Ẹ̀yin gan ò mọ̀ bóyá ẹ kójú òṣùwọ̀n, ẹ̀yin gan ò mọ̀ bóyá ẹ máa ráàánú gbà, ẹ mọ nǹkan tó náà máa fi judge, ẹ mọ̀ bóyá téèyàn ò bá dóko gan, ó lè má rí ìjọba ọ̀run wọ̀. Hello, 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 ẹ gbóhùn sókè, ìyá mi. Ẹ kalẹ̀. Ohun yẹn, ẹ ń sọ̀rọ̀ bí ìgbà tábà ní pé wọ́n ń doyin lọ́wọ́.
Àmọ́ ń ṣe lọ́wọ́ náà ni.
Ẹ gbóhùn sókè, ẹ bá wa sọ̀rọ̀. Ṣé ńlá lẹ̀ ń ṣe àbí kékeré?
Ẹ kalẹ́ mọ̀.
Ẹ kalẹ̀ o.
Méjèèjì tó ṣe kí ìdí oúnjẹ àwọn èmi tó máa tóbi tí wọ́n ní mọ̀ lò.
Èwo lẹ wá fẹ́ bá wa sọ? Experience wo lẹ fẹ́ bá wa sọ? Ẹ gbóhùn sókè, àgbọ́ yín dáadáa.
Èmi ní pásítọ̀ kan fún ìṣèwọ́ ní kó kọ́kọ́ lọ yẹ̀ wò bóyá ó tẹ́ ẹ lọ́rùn àbí kò tẹ́ ẹ lọ́rùn. A nítorí pé kó má bàa dọ̀la kẹ́ má ní lágbájá ló ba ayé yín jẹ́, pásítọ̀ ló ba ayé yín jẹ́, ìwọ ni kó lọ yẹ̀ ẹ́ wò. Ẹ̀kejì, mo ní èèyàn kan, iṣẹ́ gbé láti Ìlọrin wá sÉkòó, single mother ni mí pẹ̀lú ọmọ méjì. Tó ẹ̀yìn ìgbà tí mo pàdé ẹ̀, ó lóun ò níyà. Bí sí ìgbọ́n máa ń sọ pé òun ò lè fẹ́yàwó méjì. Bọ̀ fún ara mi ni mo máa ń do, tí bá do, ó máa ń gbàgbé.
Ẹ gbóhùn sókè, ibi tó dùn gan lẹ gbé sókè yẹn. Fúnra yín lẹ máa ń do. Ibi tí mo fẹ́ gbọ́ nìyẹn, ẹ gbé sókè, ẹ gbóhùn sókè, súnmọ́ bí tẹ́ ti ń sọ̀rọ̀.
Fúnra mi ni mo máa ń do, tí bá do, ó máa ní òun ò lè fi mílẹ̀ tí bá rí màá rí, torí òun èmi kémi padà rí màá rí.
Ok.
Á ní òun ò lè fẹ́yàwó méjì, bọ̀ kò lè fi mílẹ̀.
Kí ló dé? Báwo lẹ ṣe máa ń do? Ẹ sọ fún wa.
Èmi jẹ́fẹ̀ẹ́ rí màá rí.
Báwo lẹ ṣe máa ń do?
Ah, gbogbo eré mo máa ń ṣe, èmi ni mo máa wà lórí ẹ̀.
À ń gbọ́ yín.
Ó jẹ́ ọ̀kan tó jẹ́ pé ìyàwó ẹ̀yìn kan ni, tó gbà tí iṣẹ́ wá gbé wá sẹ́kọ̀ọ́ ló bọ́ sí mi lọ́wọ́. Ọdún náà mi kọ́kọ́ láìpẹ́ ẹ̀, torí gbà yẹn ọkùnrin ṣe nǹkan tó dáa fún mi. Mo ṣáà padà wí pé à màá léèyàn kan lẹ́gbẹ̀ẹ́ ni mo pàdé ẹ̀. But as time goes on, mo ń padà láìpẹ́ ẹ̀. But gbà tí mo wá láìpẹ́ ẹ̀, tí bá ṣeré fún un, ó máa ń gbàgbé orúkọ ẹ̀.
Báwo lẹ
A máa ní òun ò lè, òun ò rò bóyá òun lè fi nílẹ̀. Màá sọ fún pé èmi máa rí màá rí ayé, ṣé tó bá rí màá rí, ṣo máa fẹ́ mi padà?
Ah, ah.
Àyè ìṣá máa máa ríra.
Ṣe fẹ́ wá máa ẹ máa fọkọ yín lẹ̀ lọ́ máa do lọ́ máa jí mú dó ni?
Kò possible o, kò possible, bọ̀ ó jẹ́yàn kan tó jẹ́ pé ọkùnrin tó dáa ni. Kò sí tó bá wà lọ́wọ́ obìnrin, ó máa wọn obìnrin kó fẹ́. Tó máa náà wò lè fẹ́ obìnrin méjì.
Church bo lẹ́yìn ń lọ?
Tẹ́lẹ̀ ni mo lọ.
Ṣé wọn kì í preach fẹ́yìn wípé ẹ gbúdọ̀ dóko, ẹ gbúdọ̀ dóko mi, like ẹ gbúdọ̀ dóko ẹ?
Àwọn preach fáwọn abẹ́ o. Ọ máa sọ fún ẹ pé kọ́kọ́ lọ yẹ̀ wò. Torí àìmọye èmi tó máa gùn tí wọ́n ní mọ̀ lò. Ìmí ìjẹ̀kẹ̀rẹ̀ ó máa kéré, tó bá wá ń dún èèyàn wá máa tún wá tún wò lórí bẹ́ẹ̀dì ní pé ah, ah.
Ẹ ṣe, ẹ hold on. Ẹ hold on. Hello.
Hello.
Hello, ìyá mi, ẹ gbóhùn sókè.
Hello.
Ẹ gbóhùn sókè.
Hello.
Hello, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Mi ò gbọ́.
Àwa ń gbọ́ yín.
Okay. Hello, ma.
Yeah.
Hello, ma.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ sáǹtì yín nǹkan mo bá sọ̀rọ̀.
100%, à ń gbọ́ yín.
Okay, ma. I know, mo fẹ́ I want to be sure bóyá àǹtí Yínká mo bá sọ̀rọ̀.
Àǹtí Yínká ni, àǹtí Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹyẹ méjì ìjàṣà.
Okay. Ẹ rọra ma.
Yeah.
Báwo ni dé yín ma?
Ẹ gbóhùn sókè bẹ́ẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ yìí ni.
Mọ́mì. No, ẹ ń ṣe program lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Mi fẹ́ dá sọ̀rọ̀, mo fẹ́ sọ another thing ni. Bóyá kẹ́ fún mi ní time, Nigerian time.
Kí fún yín ní time láti ṣe kí ni?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni mà.
Èmi ò ní bá yín sọ̀rọ̀ private o, tẹ́ bá ti sanwó fún mi o, mi ní bá yín sọ o. Mi tẹ̀ ní gbé kọ́ yín tẹ́ bá kọ́kọ́ sanwó fún mi náà, mi ní gbé.
Mi ò.
Mi ní gbé o, kò ṣe ti gbéraga o, mi ní gbé o, ẹ má bínú o, mi ní gbé o. Ẹ jẹ́ lọ bá èyí Yínká, èyí Yínká ká pè mí ní relé. Hello. Ẹ kalẹ́ o.
Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ yá.
Ẹ ra màá, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ jẹ́ kú ètò.
Ah, ẹ go on straight sí kíní. Tẹ bá ti ń kí mi jù, ó máa ń kan mí lára, ó máa ń bọ́ sí kanra. Ẹ ti kí mi, ẹ go straight.
Ẹ má bínú, àǹtí Yínká, ẹ má bínú, ẹ má bínú. Ah, mo fẹ́ contribute sí topic tẹ́ ń sọ lọ́wọ́ ni. Tẹ́ get me?
Mo ń gbọ́ yín.
Actually kò really sí big nínú pé oko tóbi, oko kan gùn, oko kan thick. Ẹ get me?
Yeah.
Position gangan gangan ló matter. Tóbìnrin bá ti mọ position tó fi lè handle oko, kò sí big nínú ẹ̀. Tó bá ti rí size ẹ̀, tó bá jóbìnrin tó ń pé ó mọ̀ ń pa nǹkan tá à ń sọ yìí. But a novice person ní kíní ẹ̀ máa máa strange sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ bọ̀, tẹ́ ń jẹ́ lẹ́nu bọ̀ látẹ̀kan, religion, nǹkan tí religion ti cause fún wa ní especially Africa yìí, no be small thing. And we fail to understand pé wọ́n mú gbogbo kíní wa fún wa ni. Àwa fúnra wa ní tradition wa, a ní custom wa tá à ń follow tẹ̀lé. Tó dẹ̀ ti cause a lot of commotion.
Hello, ẹ má bínú, wọ́n ti já yín. Hello. Tẹ́ni yóò bá sọ̀rọ̀, máa kọ́ tiẹ̀ ni.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello.
Ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín.
Hello.
That's just my contribution. Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun. I don't know, just simple arithmetic, simple instruction. Tẹ bá fẹ́ pè wọlé, ẹ pa Facebook yín. Simple instruction, common sense. Ẹ fẹ́ pè wọlé, ẹ pa Facebook yín, ẹ lè máa gbọ́ Facebook, ẹ tún máa pè wọlé at the same time. Ha, mo máa mú ọ̀rọ̀ religion àti okó dídó wá. A máa sọ, a máa mi ní dárúkọ àwọn, mo máa ṣe rí ìjọ. Hello.
Hello, ẹ kálẹ̀, àǹtí Yínká.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀.
Ẹ jọ, lórí line kíní tẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́, ṣé ń gbọ́ mà?
Ẹ mo ń gbọ́ yín.
Èmi jẹ́ ọ̀kan, mi enjoy òkú. Mo dẹ̀ wá nílé ọkọ.
Kí ló dé? Kí ló dé?
Mo enjoy ẹ̀ to the level tó yẹ pé, ṣé ń gbọ́, tí ọkọ mi bá ní night time pẹ̀lú mi, mo máa ń ronú pa ẹlòmíì tí ò visible kí n lè try láti enjoy ẹ̀. Tó bá ti bá mi ṣeré pé má.
Ẹlòmíì yẹn Ẹlòmíì tẹ́ ń ronú pa yẹn kẹ́ lè enjoy yẹn, báwo ló ṣe jẹ́ sí yín?
Kò jẹ́ báwo, máa kọ́ pick picture kan. Ẹ mọ̀ kí ọkọ pick picture kan pé let me just pick picture tó exist kan, kí nǹkan wo pé èèyàn báyìí mi, then mi ní in mind láti yan àlè because mo value marriage mi.
Kí ló wá
Báwo ní nígbà ìkan tí èmi àtọkọ mi ṣẹ̀ṣẹ̀ marry nígbà yẹn, tá a bá ti fẹ́ ní sex, a máa ní ó ní láti ṣe with state of mind. So àtìgbà yẹn, mo á shut down mind mi fún sex. So till date, kò sí bó ṣe lè bá mi ṣe tó mi ń like mi.
Kí ló dé tẹ́
Mo love ọkọ mi gan, mi ìwà ní feeling for sex yẹn mọ́.
Kí ló dé tẹ́ fi shut down mind yín?
Ẹ because kí n má lọ ṣèranù níta ló ń ṣe mí, bí kí n má lọ, ẹ mọ̀, mistake ẹ̀kan náà ló kàn máa wá.
Oh, okay, but kí ló dé kí n enjoy sex pẹ̀lú ọkọ yín? Ṣé kò mọ̀ yín dó ni, àbí kò kí ń romance, àbí kò ń ṣe foreplay ni, àbí ó máa ń hurt feelings yín?
Ó tẹ máa Romance, ó máa romance, ó máa finger, but tí n bá ti fi lè release báyìí, tó bá penetrate mi, ara mi máa lè padà ni.
Mi ò understand.
Bí n ti bóyá fẹ́ ṣeré, kó suck mi, kó finger mi, tó bá fi lè release, tó bá finger mi máa release, but tá bá ní sex, mi enjoy ẹ̀, mi release sex.
But normal, ọkùnrin tọkùnrin bá bá yín ṣeré dáadáa, tẹ bá kọ́kọ́ release, tẹ bá kọ́kọ́ come dáadáa, kẹ tó wá ní sex, ó yẹ kẹ́ lè enjoy ẹ̀ náà, kẹ tún gbéra yín sí mood padà.
Mi enjoy ẹ̀. I don't know. Bí a tó ní mo shut down mind mi yẹn, I don't understand.
Why tẹ ṣe máa shut down mind yín fún sex?
Because kí n má lọ iṣẹ́ mọ̀ ìgbà míì, ẹ mọ̀ pé kò sí wedding tí ò kì í ní ìjà nígbà míì. Kí n má lọ rá sọ́wọ́ ọkùnrin tó bá lọ àmọ́ eré ṣe jọkọ mi lọ.
Ẹ bọ ìyẹn wá tó bá ìyẹn ò kì í ṣe nísìnyí. At the end of the day, ìgbà tẹ́ ń try láti shut mind yín kẹ́ má lọ hassle God, tẹ́ bá wá satisfy ọkùnrin yín, tọkùnrin yín bá wá lọ bọ́ síta, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Because nígbà tí ẹ ò bá
Èmi ń ṣe bóun mo ń fún ṣe ṣẹgẹt, mo ń fún ṣe bóun ṣe fẹ́, but deep down mi èmi ò bá òun enjoy èmi, but èmi ò enjoy òun.
Ẹ bọ̀ bẹ́ bá ṣe ń fún ṣe yẹn, bóun ṣe fẹ́ yẹn, tó tẹ́ bá ó máa mọ̀ tẹ́ bá respond tó yẹ pé kò, it's not about fífún ṣe, it's about báwo lẹ ṣe ń respond, bó ṣe ń ṣe, because nígbà míì bàbá ṣe ń ṣe nígbà tó bá ń dó wa lọ́wọ́ gan, ó tún wá jẹ́.
Under pretense and acting, which I know. When I didn't give me that sound, I'll give him. Do this, I'll do it. But deep down me, mo kàn wò pé over 20 something years now, and I'm seeing it.
Well, ẹ máa cope.
Àtẹ̀kọ́ mo ti ń gbọ́ program yẹn, mo ń gbọ́ bí ọkọ ṣe lóun enjoy òkú wá pé ṣé mi náà máa enjoy òkú báyìí enjoy kò ṣá.
Well, ẹ máa cope lọ bẹ́ẹ̀. If that is your coping strategy, you continue like that. Hello, ẹ máa cope lọ bẹ́ẹ̀. Tó bá yẹ pé nǹkan tẹ́ fi ń cope nìyẹn, ẹ máa cope lọ bẹ́ẹ̀. Hello.
Hello.
Yeah.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ah, ẹ kalẹ́, àǹtí nǹkan.
Ẹ kalẹ́.
Ẹ ìṣẹ̀rẹ̀ afẹ́ dá ṣètò ní. Ṣé nígbà tí mi kọ́kọ́ marry, I marry as a virgin. So ọkọ mi, a máa ń ní fun ní once in 6 months. So it wasn't good at all. So later I break up. So ìgbà tó yá, I started trying some other men. Àwọn ọkùnrin míì, wọ́n ní okó ńlá, but wọn mèrè ṣe. Èyí tó lóko kékeré, they are very useful. So it's not by size.
I will contemplate. We're not talking about the size.
Hello?
We're not talking about the size.
Hello?
Hello? We are not talking. I'm not talking about the size here.
Hello?
Hello?
Okay.
À ń sọ̀rọ̀ nípa pé ẹni tó ti báwo náà ṣe ń ṣe okó tó bá tóbi tó dẹ̀ gùn. A sọ̀rọ̀ nípa size. Pé àbíyá size kan ló dùn. Bóyá size, a sọ̀rọ̀ nípa size. We are not talking about. Hello?
Àǹtí Yinka, ẹ̀ náà ẹ wọlé ṣe báyìí nìyẹn lóhùn. Tó bá jẹ́ pé that is a coping strategy. Ṣé mo pé most of women in marriages, they go through that.
No, but what am I supposed to do?
Boyfriend níta, àwọn máa enjoy.
Ẹni sùúrù, kí ló yẹ kí n ṣe?
Ó lóun ti shut down mind òun completely. Ó dẹ̀ ní, mo dẹ̀ ní tó bá shut down mind ẹ.
Ṣé ó dàbí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan? Mo ti pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan. Àǹtí, ṣe àwọn tó nǹkan tó ṣẹlẹ̀ ní pé wọn fáwọn míì wọn ò believe wípé sex ní nǹkan tó ń ṣe, a gbọ́dọ̀ jọ gbádùn èyí, kì í ṣe one sided or something.
But
So many people don't understand that. Ẹlòmíì believe pé ká fi fọmọ ni, ẹlòmíì believe pé ń tún ara ṣe ni. Mo fẹ́ message kan sórí yín lórí message Facebook yín, lórí inbox yín.
Mi kì í wò.
Ṣé ní Psychologically sex wà important and ó gbọ́dọ̀ wà from the heart. And most women in marriages that I know, wọ́n máa act fọkùnrin.
But kí ni wọ́n fẹ́ ṣe? But if you have decided to act pẹ̀lú fún ọkùnrin yẹn and ó dẹ̀ ti zero mind ẹ, ó ti fix mind ẹ wípé this is how it's gonna be, there's nothing I probably can do. Mo ẹ mọ̀ pé mo ń try láti bring it out, kí n ẹ mọ̀ kí n extract àwọn fact kan lọ́wọ́ ẹ̀. Mo ní, okay, if you are not enjoying it, there's no way you will give your man the best. Ó lóun máa act. Mo dẹ̀ mọ̀ pé possible láti act.
Of course, you
Come on, yeah, I'm coming.
And mistake táwọn àwọn obìnrin wọn dẹ́wọ̀n tó títọ́ máa ṣe ní pé somebody like her tó sọ pé wọ́n enjoy, wọ́n enjoy, tó bá rá sáré ara àta, ó máa give it all.
Ẹ bọ̀, ó ní kó má bá wo ara àta ló ṣe zero mind ẹ, which is ó ń fake ara ẹ̀ ni. Ó lè jẹ́ pé ó kàn máa wà lórí queue.
No, ó zero mind fún kò dé lómi níta.
Irọ́, ó kàn máa wà lórí queue níjọ́ kan ni èèyàn kákọ̀ fọwọ́ gba báyìí, ara ẹ̀ á dẹ̀ ṣe gírírí. Gbogbo àwọn òun zero mind yẹn, ó ń tọrọ ẹ̀ ni. The best thing ni wípé the ó tẹ̀ sister yìí ń rẹ́rìn. Ifá kò hàn ní láti fọwọ́ kan gan, ó kàn lè receive call níbi iṣẹ́ kó dẹ̀ ya wèrè ìfẹ́. Ọkùnrin kàn lè bá sọ̀rọ̀, kó kàn jẹ́ pé voice yẹn ló máa jẹ́ kó fall. Wọn ò ní láti fọwọ́ kàn. The best thing ni wípé orientation ta ní ni wípé à ń fi dídó ara wa, a fi ń bímọ. The moment a bá ti rí wípé dídó ara kò kí ń ṣe bíbímọ nìkan, pé ìwọ náà láti enjoy ẹ̀, báwo ló ṣe máa dó ẹ tó máa pretend? That means pé to me, ó ti di ẹrú. Òun satisfy ọkùnrin kí ọkùnrin make ara ẹ̀ happy, ìwọ ò gbádùn ara ẹ̀. What is the, kí ni, kí ló wà bẹ́ẹ̀? Ọkùnrin bá dó mi, èmi náà fẹ́ gbádùn ara mi o, èmi náà fẹ́ come now. Ah ah, báwo ló ṣe ní dó mi tí mo máa ṣe zero mind mi?
The person you are calling is on another
Mo ṣe máa zero mind mi? Àjọ máa gbádùn ẹ ní nà wá gbádùn ẹ, máa gbádùn ẹ. Báwo ló ṣe máa dó mi tí mo máa zero mind mi? For what? For what? Mo ṣe máa zero mind mi? Báwo mo ṣe máa wà ń bẹ̀ láti jẹ́ kó enjoy sex, tèmi máa wá jẹ́ mugun? No, èmi gan fẹ́ lò ẹ́. Òun la ṣe máa sọ pé bóyá ọkùnrin ń lò ẹ́, la ṣe máa sọ pé bóyá ọkùnrin ń lò ẹ́. Ọkùnrin ò lo anybody. Ìwọ gangan, ó yẹ kí ìwọ náà lè lo ọkùnrin. Ṣe máa wà ń bẹ̀ to satisfy a man and not enjoy yourself? It's not done. Bẹ́ẹ̀ ni pé yàn ń fi ìyà jẹra ẹ̀ ni. Anyway, mo ò fẹ́ kí ṣòyí pé ó ti ń pẹ́ ju bí mo ṣe fẹ́ lọ. Hello.
Ẹ ló bòbò jẹ lọ sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Ok, gbogbo jẹ́, kí lẹ fẹ́ sọ?
Yeah.
Gbogbo jẹ́, kí ni? Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ mo fẹ́ dá sí ìkọ́ tẹ́ ẹ sọ ni mà.
Ẹ kò sọ pápápá, mo ti fẹ́ end show yẹn, sọ pápápá kẹ́ jẹ́ kí n máa lọ.
Yes ma, ẹ ń sọ̀rọ̀ nípa báwo lèèyàn ṣe lè handle oko ńlá. Yes ma, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí èèyàn bá fẹ́ dó oko ńlá, gbogbo alábọ̀ pé oko ńlá ó máa ń dùnyàn. Tó bá jẹ́ doggy lẹni téèyàn ń dó like. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Ẹ ẹ.
Hello?
Mo ń gbọ́, mo ń gbọ́. Tó bá yẹ pé doggy lẹ́ni tí yàn ń dó láì.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ okó tó gùn tó dẹ̀ tóbi, ẹni yẹn ò ní lè kúnlẹ̀, á rọra ṣe bẹ́ẹ̀ ní fẹ́ sùn, á wá ṣìdí sókè sódà okó yẹn ò ní máa dùn onítọ̀hún bó ṣe ń do. Ìyẹn tí okó ńlá yẹn bá gùn. But tí okó ńlá yẹn ò bá gùn, ó lè yọ̀dí síta. Ó lè yọ̀dí síta kó máa dó okó tó fẹ́ dó kò sódà kò ní máa kàn nísàlẹ̀ ẹkùn, sódà kò ní máa dùn ún.
Size wo Size wo lẹ̀yin ń dó?
Kí lẹ sọ mà?
Size wo lẹ̀yin ń dó?
Normal one ni, but mo ti dóko ńlá rí.
Ok, ó dà pé ẹ rántí.
Mo ò like okó ńlá tó máa ń dùn mí.
Ẹ ok, mo rí pé ẹ rántí experience yẹn, wá ń rẹ́rìn.
Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Mo máa drop ìkíní kan lórí sex àti love lọ láàárọ̀ la.
Hello, hello ma.
Hello, à ń gbọ́ yín mà.
Ẹ kàlẹ́ mà, mo fẹ́ dá sí ètò ni o.
Yeah, à ń gbọ́ yín.
Ẹ ní okó tó tóbi pé báwo lèèyàn ṣe ń do. Màmá, ó máa ń dùn, àmọ́ ó tún máa ń dùn yàn bí ìgbà téèyàn ṣẹ̀fẹ̀ fẹ́ jì ní o. Bí ìgbà tán ṣẹ̀fẹ̀ díṣẹ́ jì èèyàn ni o.
Èyà.
Kéèyàn tó bẹ̀rẹ̀, èèyàn máa kọ́kọ́ ṣeré pẹ̀lú ọkùnrin yẹn. Ẹ jọ ṣeré dáadáa tó yẹ pé ara obìnrin yẹn máa ti move. Tára bá ti wá move, ọkùnrin yẹn á wá rọra máa fi okó yẹn, á rọra máa fi ṣe é, á rọra máa fi ṣe é títí tó bá ti lè wọlé, obìnrin yẹn ò ní fẹ́ kó jáde mọ́ o. Nítorí òbò yẹn máa pa ẹnu dé mọ́ ni.
Irọ́ ni o. Òbò yẹn máa
Nǹkan tèmi ti ṣe rí ni, bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn. Òun ni mo ní kí n sọ mà.
Ok, ẹ ṣe mà. Òbò yẹn máa panu dé mọ́ tó bá ti wọlé.
Ẹ kú ètò mà. Má?
Ẹni tó bá ti wọlé, òbò yẹn máa panu dé mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo system obìnrin yẹn ó máa dàrú ni. Ah, ó máa dẹ̀ ń pé kó má jáde mọ́ ni.
Ok, ẹ ṣé gan, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Mo máa drop iṣẹ́ kan láàárọ̀ ọ̀la nípa okó dídó àti ìfẹ́ because ẹ jẹ́ kó dàárọ̀ la, ẹ jẹ́ kó dàárọ̀ la. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, pàápàá sexual life wa nínú ìgbéyàwó, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ pé tó bá ti ń rí bẹ́ẹ̀, kò normal. Honestly, kò normal rárá. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ jẹ́ lọ bá Yínká. Ẹ má gbàgbé shabarikolo.com, lórí www.shabarikolo.com. Any relationship tó bá fẹ́, ibẹ̀ ló ti lè rí. Ire o, ó dàbọ̀.